Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáláyé, mo kí wa wípé a kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin èèyàn mi. Fídíò Gani Adams kan ni mo tún rí lánàá o. Fídíò yìí tún shock mi díẹ̀, torí mo lérò wípé pẹ̀lú gbogbo nǹkan tí ó ń lọ lórí dìmánà yìí àti bí gbogbo àwa ọmọ Yorùbá bá ṣe kọ ẹ̀yìn sí, I believe ó ti yẹ kó realize mistake yẹ, kó ti dúró ní ìdúró pé ó kì í jẹ́ ọ̀rá dúró níbi tán fi mí sí. Ṣùgbọ́n mo rí i pé nínú fídíò tí mo wò lánàá yìí ni mo tútù rí i wípé Ganiyu Adamu kò tí gbé agbádá ìgbéraga rẹ̀ bọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo tún rí nírìí wípé kò tí ì padà lẹ́yìn ọmọ Adéyẹmọ. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ tún wo ọ̀nà tí Gani Adams tó tún gbà fi sọ̀rọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má má bínú o. Mo mọ̀ dáadáa wípé a ti pa arákùnrin yìí tì síbi tiẹ̀ o, ṣùgbọ́n àwọn kọ́kọ́ wà tó jẹ́ pé tá a bá ti rí, a gbọ́dọ̀ máa mú wá, nítorí àwa mọ̀ pé gbogbo ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá máa dọ̀la. Ẹja ṣàjọba, ẹja máa ba pile up ẹ̀jọ ẹ̀, torí àwa mọ̀ pé ọjọ́ kan máa jọ́ kan, ọjọ́ kan máa jọ́ kan, torí pé gbogbo wa nílé ayé náà lọ́lọ́dùmarè máa sọ iṣẹ́ ọwọ́ wa fún. Ẹni bá ṣe búburú, ẹni kó máa ṣe nìṣó. Ẹni bá dẹ̀ ń ṣe rere, ẹni kó tẹ̀lé, ẹni kó gbìyànjú kó máa ṣe nìṣó. Àti rí àtìkà kò sí eléyìí tó ń gbé mbẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀ dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ tún bá mi wo fídíò yìí. Wọ́n gbà pé Ganiyu Adamu sí àpè bíi ṣé ṣàpèjẹ láti ẹ̀ lè pè é, torí wọ́n múra Ọ̀ṣun Òṣogbo lọ́wọ́. So wọ́n kọ̀ wó láwọn kan bíi tiẹ̀ náà tó invite ẹ̀ wá sínú hall kan. Ẹ̀yin èèyàn mi, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n ní tí wọ́n expect pé Ganiyu Adamu máa sọ, ṣùgbọ́n ṣìbẹ́yìn náà mo olóró, ẹ̀yin náà mo olóró pé tó bá ti gbẹnu sí máìkì báyìí, gbogbo agbára tó yẹ kó máa fi bá Fúlàní jà, ojú ẹsẹ̀ yẹn ni agbára yẹn máa gùn dókè táwa máa ṣe kíni. Ẹ̀yin náà mọ̀ bó ṣe máa ń tu bí ejò sí bẹ́ẹ̀ yẹn pẹ̀lú agbádá ìgbéraga rẹ̀ funfun yẹn. So ẹ farabalẹ̀ dáadáa, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Mo wá júbà agbede méje ayé àti ọ̀run. Olúwa wa gbàjúbà wa o. Mojúbà alálẹ̀ ìlú yìí, ìlú Òṣogbo. Mojúbà ìṣẹ̀dálẹ̀ ìlú Òṣogbo. Mojúbà gbogbo irúnmọlẹ̀ tó di ìlú Òṣogbo mú. Kíyèsí àtàọjà tó wà lórí ìta àti gbogbo ìjòyè ẹ̀. Lórí olórí Àmọ̀tẹ́kùn, kò yẹ káwa ló yẹ ká aṣáájú ẹ níbi wọn ló fẹ́ fún wa ní ìdánilẹ́kọ̀ọ́. Ó yẹ kó ti kọ́kọ́ give lecture, èmi ló yẹ kí wọ́n á sọ̀rọ̀ gbẹ̀yìn. Wọ́n gbà tó dé iná ọ̀dà, ó tiẹ̀ dá tó tiẹ̀ pé wọ́n ló fẹ́ give lecture báyìí. Torí Àmọ̀tẹ́kùn òun ni security tiwa. Wọ́n bá ní security ilẹ̀ Yorùbá, Àmọ̀tẹ́kùn ní lọ́dọ̀ ìjọba. Inú mi dẹ́dùn wípé ṣé coordinator tẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ wípé corps commandant Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun State òun ló fẹ́ give lecture on security issues lẹ́nu. Ọlọ́ọ̀ni Dr. Adékúnlé Ọmọyẹlé, ẹ bá mi fún ní àtẹ́wọ́. Mo kí báàrẹ̀ jíròrò, Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí báàrẹ̀ jíròrò, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Chief Dáúdà Àsìkò láyé. Òkè Yẹ̀yẹ́ Ọ̀pẹ́lúwà, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Bákan náà, mo kí Financial Secretary, National Financial Secretary, Oòduà People's Congress, Alhaji Lateef Ọládìméjì.
Kí Deputy Bàbá Oòduà wa, Ṣèbóyìnlọ́lá Awẹ́. Mo kí National Commandant wa náà. Mo dẹ̀ kí mo kí National Commandant wa náà, Káyọ̀dé Àtàndá. Wọ́n á kí àwọn orí adé. Mo ṣe ń rí orúkọ wọn tó jẹ́ sẹ́ǹdẹ̀ sí ń sìn ni o. Àwọn tó jẹ́ àrólé Odùduwà ní gbogbo ibi tí Ọlọ́run gbé àṣẹ bẹ̀ fún wọn sí. His Royal Majesty Ọba Abdulaziz Muhyiddin Ọláníyì, Ẹlẹ́gbẹ̀dì of Ẹgbẹ̀dì, ẹ bá mi ní kábíyèsí. Wọ́n ní ara wa náà ni kó tó di ọba. Orí adé ò ní ṣaláì má dádé. Ẹni tọ́lọ́run bá ti kọ ọba mọ́, ó wà nínú ìwò ilẹ̀ ìlú àwa mu adẹ̀dádé, ìlú yẹn adẹ̀ tùbà àtúnṣe. Kábíyèsí, àsìkò tí ẹ jẹ́ ọba yìí, ìlú yẹn àtùbà àtúnṣe o. His Royal Majesty Ọba Jimoh Isiaka Ajarabiolu, the Aláṣẹ of Ìláṣẹ Ìjẹ̀ṣà, ẹ bá mi ní kábíyèsí o. Kí ẹ̀yin orí adé méjèèjì tẹ wá fi ìjòkó yé wá sí, tí ẹ dépò ọba ẹ gbàgbé orísun yín. Èmi náà dépò tèmi, mi gbàgbé orísun mi. Tó bá máa di next year tí wọ́n sì kọ́ la máa ṣe 7 years annual.
Bẹ́ẹ̀ni, méje.
Bí eré bí eré o, bí idán bí idán, bí eré bí eré o, bí idán bí idán, Oòduà ń gbà lẹ́bọ̀, bí eré bí eré. Mi nígbà yìí lásìkò púpọ̀ nítorí màá rànú ọ̀rọ̀ tí màá sọ within 20 to 25 minutes. Normally, leadership retreat báyìí, tí àyè bá gbà mí, mo lè sọ̀rọ̀ bíi 1.5 hours, ìgbà míì 1 hour 45 minutes, ìgbà míì 2 hours. Nígbà tí bára ìjíròrò dẹ̀ lọ rárá, mo ní ẹ ẹ tètè mú so 10 minutes àti kọ àti fún ní time 10 10 10 10 minutes. Ìkọ́ kò sí àyè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àforítì pé ó ti pẹ́ tẹ́ ti ń dúró dè wá. Ó ṣòwò pé Ọ̀ṣun OPC ẹni discipline. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ olórí wa ní Ọ̀ṣun, the coordinator of Ọ̀ṣun State, Comrade Adéyẹmí Abọ́dẹrìn. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pẹ̀lú fún determination tó ní. Under normal circumstances, ó lè má ṣe leadership training yìí or leadership retreat yìí, ó kàn sọ pé Ọ̀ṣun Òṣogbo nìkan la máa ṣe pọ̀, tó jẹ́ ni tó yẹ pé ó wà determined, ó dẹ̀ lóòótọ́, torí tí ò bá lóòótọ́, tí ẹ bá dáwọ́ fún lẹ́ẹ̀kínní tó fi ṣe leadership training àbí retreat, tó bá kó jẹ, tó kó jẹ lẹ́ẹ̀kejì, ẹ̀ ní dá lẹ́ẹ̀kẹta. Ìdí tẹ fi ń dá owó yẹn ni pé ẹ̀rí pé bẹ́ẹ̀ ṣe ń dá owó yẹn kọ́tẹ́ ní ẹ̀fẹ́ tó lóun fẹ́ fi ṣe, òun náà ló fi ṣe. And leadership retreat yìí kì í sọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ nìkan. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kì í ṣe ìdánilẹ́kọ̀ọ́ nìkan.
Lọ́dọọdún yẹn, á kí ran ẹnìyẹn lọ́wọ́, yàtọ̀ sí pé ó ṣáájò, ó wọṣẹ, ó ṣe sàrà, ó rúbọ. Á ràn lọ́wọ́, àgàgà àwọn tó wà níbà yìí àtàwọn tó dáwó sí i. Mo dẹ̀ rí pé ìwọ̀nba ìsúre tí a máa ń sún fún ní every leadership retreat yìí, ó reflect lórí ìjókòó yìí, torí kò easy pẹ̀lú bí owó epo ṣe wọ́n gbogbo yìí. Àwa tá à ń bọ̀ látẹ̀kọ́ pẹ̀lú mọ́tò mẹ́rin pé tí wọ́n fẹ́ wá sí bíbá yìí tẹ́lẹ̀, mọ́tò mẹ́fà mi méje mo máa ń kó sọ́nà tó jẹ́ tèmi ní ìní sọ àwọn tó máa tẹ̀lé mi lẹ́yìn o, ṣùgbọ́n mẹ́rin péré tí a gbé rìn, epo tá a rà bọ̀ is about ₦270,000, ₦270,000. Ó dẹ̀ ti dájú pé tá a bá ń lọ, a máa ra 150 sí tá a máa fi tọ́ ọ̀pẹ̀ gbedele, ká máa san owó hòtẹ́ẹ̀ tó ti skyrocketed bíi 300% torí ọ̀rọ̀ owó epo. Fún wípé ẹ̀yin ọmọ wa tó jẹ́ grassroots, ẹ ti lè pọ̀ báyìí lọ́dún yìí, ó ṣò wípé ó sì ní àwọn followers tó wà more determined, tó wà more resilient lórí cause ilẹ̀ Yorùbá àti ẹgbẹ́ yẹn. Fúnra yín ní àtẹ́wọ́. Mo ìjókòó, mo kàn ń wò bẹ́ẹ̀ ṣe ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mi ní dárúkọ àwọn state kan o. Tó bá ń ṣe festival wọn, wọ́n máa ń fi leadership retreat sí, but láti bí ọdún 2 sí, wọn ò lè fi leadership retreat sí wọn o. Even àwọn Ondo State gan, Ọkọ́tà festival tó máa ń ṣe, wọn lè attach leadership retreat sí ní because double expensive ni. So a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin OPC Ọ̀ṣun. Fúnmi Adá ń kọrin kan, ó ní ọmọ tí kò gbẹ́kọ́, ó dá mi lójú pé yóò jìyà. Ọmọ tí kò gbẹ́kọ́, ó dá mi lójú pé yóò jìyà. Ẹ̀kọ́ ló gbé ní dépò gíga, ẹ̀kọ́ ló gbé ní dépò ọlá. Ẹ̀dàkúnyé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹyọkẹ tọ́ wa. Arábìnrin kan ló kọrin yẹn ní nǹkan bíi 20 something years ago, wọ́n pè ní Fúnmi Adams. Ẹ̀kọ́ òun ló gbélé ayé ró. Kí ló jẹ́ kí Christian àti Muslim wọ́n tètè spread bí iná káàkiri gbogbo àgbáyé? Wọ́n fẹ́ sọmọ lórúkọ láàrin 30 minutes, wọ́n á ṣe ìwàásù. Wọ́n fẹ́ ṣèsìn one hour, wọ́n á ṣe ìwàásù. Bí Muslim bá fẹ́ sọmọ lórúkọ láàrin 30 minutes, wọ́n á ṣe wáàsí. Ẹ̀kọ́ yẹn ló máa gbé ọkọ̀ ẹ ró nínú ẹ̀sìn yẹn. Ẹ̀kọ́ yẹn ni ò ní jẹ́ kó yẹ̀gẹ̀rẹ̀ níbi tó dúró sí. Nínú ẹ̀kọ́ yẹn ni wàá di òmìnira tí wọ́n ní lè mú ẹ lóko ẹrú mọ́. Òun ló fi ṣe kókó, ló fi ṣe pàtàkì wípé gbogbo opportunity tá a bá ti ní, ká máa lecture ara wa. Iṣẹ́ mi nìkan mo lecture yín o. Kẹ́mi tó lecture yín, àwọn kan ti lecture mi, torí àwọn kan tó sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń sọ ó ti máa yàtọ̀ sí ètè mi máa sọ. Ibi tó ronú lọ, èmi ò ní ronú lọ níbẹ̀ ìpàdé mi máa sọ̀rọ̀. So nínú ọ̀rọ̀ wọn tí mò ń gbọ́, èmi náà ti ń kọ́ ẹ̀kọ́ ni. Olóyìnbó ní nobody is an island of himself. Ojoojúmọ́ la máa kọ́ ẹ̀kọ́ sí i. Ọ̀rọ̀ tí coordinator yín sọ ọ̀tọ̀, ẹ̀kọ́ wà mẹ́ẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ speech ẹ̀, welcome address. Ọ̀rọ̀ tí National Finance Secretary sọ, ọ̀rọ̀ wà mẹ́ẹ̀, akẹ́kọ̀ọ́ mẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí administrative secretary báyìí dúró náà sọ, ọ̀rọ̀ wà mẹ́ẹ̀, akẹ́kọ̀ọ́ mẹ́ẹ̀, torí kì í ṣe gbogbo ibi táwọn touch ni màrá yìí touch. Ìdí nìyẹn tẹ́ àwọn bá fẹ́ ṣe conference, you allow different opinions, different speeches, láti lè jẹ́ pé ìwọ náà gé lórí lecture yẹn. Tó wáyé pé Commandant Àmọ̀tẹ́kùn kọ́kọ́ dé, mo fẹ́ listen sí lecture ẹ̀. Èmi á ti máa jot àwọn point lórí lecture ẹ̀. Èmi náà á dì mú èyí tó bá yẹ kí n sọ̀rọ̀ lórí ẹ̀, máa sọ̀rọ̀ lórí èyí tó bá yẹ kí n assimilate tó máa wúlò fún mi, màá tún mú dání. Ṣùgbọ́n kò tí ì tán o. A bá sọ tiwa tán, àwa sọ tiẹ̀ náà, ààbò náà lọ́lé o. Torí ẹni tó bá lòun gbọ́, òun nìkan lòun gbọ́, òun ní bá bo òǹgọ̀ láyé. So mo kí Ọ̀ṣun State OPC wípé ẹ̀gbẹ́yìn bí àwọn gbogbo owó ṣe pọ̀ nílùú tó, ẹ̀yẹsẹ̀ síbi tẹ̀ dúró sí. At the same time, state coordinator méjì ló ṣàdìmájì tá a yọ. Nígbà tá a tẹ̀kì sí ọ̀pẹ ẹni tí dálẹ̀ àfẹ́ mọ́ ẹ̀ fún wa ní wàhálà òbí tèkejì o. Nígbà tá a ti gbọ́ pé ọ̀gá ti sọ pé ẹni tí dálẹ̀ bí ìjà lọ ní gbogbo ilẹ̀ yìí kò lẹ́yìn ẹ̀, ẹ̀dẹ̀ yìí sẹ́ni tá a múlẹ̀. Wọ́n tó ń pè ní loyalties nìyẹn. Ìkan tó ń pè ní ọmọ ẹgbẹ́ gidi nìyẹn. Ẹ̀yin ó ń tẹ̀lé symbol méjì lẹ́ẹ̀kan náà. Ẹni tó bá tẹ̀lé symbol méjì lẹ́ẹ̀kan ló máa ń pàdánù nǹkan tó gbé lọ́wọ́ ni. Ìyẹn gan ló máa jẹ́ kẹ́ni tó borí oyè kó bẹ̀rù pé hey, tóun bá máa ṣàṣe má ṣe tọ́ka ìbá ti give instruction, ó má lè rí bí ti tàkọ́kọ́. Ṣùgbọ́n èmi náà tí mo á jọ̀gá máa bẹ̀rù pé kí má máa fi àjẹ coordinator yọ náà, má lè fi àjẹ èmi náà. Torí tó bá rò pé ó ń pàṣẹ, wọ́n tẹ̀lé ẹ. Tó bá mú àṣẹ ayé jẹ, àṣẹ ọ̀run náà bà lé ẹ o. Tó bá ṣe lọ́nà tí ò dá o. Òun ni báyìí jíròrò sọ fún yín, mi ò ní ẹ́fà tó sì dé àbòsí láyé. Mi ò dẹ̀ ní yan ẹlẹ́jà ẹnìkan jẹ. A ti rí senator kan nígbà tí Akínwálé wà ní coordinator. Mi ò tí ì ní mọ́tò, bó ti sọ̀rọ̀, wọ́n dàbí mo ti sọ̀rọ̀ yẹn bí ìbàyẹn nígbà kan. Ó mú kan tẹ́ kó lè wọ̀ mí lójú, ó fi rọ̀ mí, ó lóun fẹ́ yọ, òun fẹ́ gbẹ́ lọ́pẹ́ náà, mo ní kò lè ṣeé ṣe. Òbí kọrin kan, ó ní tó bá jù mí lọ, òòjọ́ Ọlọ́run lọ, ó lè fìyà jẹ mí. Tí n bá wá jù lọ, ṣé mo jọ Ọlọ́run lọ ni? Ọlọ́run lọ bó òtítọ́. Ìwọ tó lu ẹmọ lẹ́yìn ẹ̀jẹ̀, Ọlọ́run á fi àjùlọ hàn ẹ́ fóònù fi ẹ́ sípò. Ipò tí wọ́n á fi ẹ́ sí yẹn, òun dáadáa. So mo kí Ọ̀ṣun State, àwọn tí wọ́n dúró dáadáa ní ìdàkejì, àwọn náà ti rí fìrífìrí báyìí. Ìwọ tó fi duplex sílẹ̀ tó wá lọ hang sínú bus quarter, wàá mọ̀ yàtọ̀ tó bá bẹ̀ sí gbé bẹ̀. Ìwọ tó gbénu AC tó wá sí nítorí tó ò ní fan, wàá mọ̀ yàtọ̀ nígbà tó bá débẹ̀. So mo kí gbogbo ẹ̀yin Ọ̀ṣun State. Mo ti wá bẹ̀ yín pé ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì. Mobilization ó wà very very important for organization. Ẹ má sọ̀rọ̀ ayé di OPC gbélépawó. Àwọn kan ti sọ̀rọ̀ wọn di OPC gbélépawó. Ibi tí wọ́n bá jókòó náà máa rò pé member tí máa wá dé bá wọn. Èèyàn máa ń jèrè ọkọ̀ sí abúlé sí abúlé, sílùú sílùú ni tí wàá lọ máa bá àwọn èèyàn sọ̀rọ̀ kan tí ẹgbẹ́ yìí dúró sí. Ẹ ti lè lo social media or media láti drive àwọn èèyàn kan jọ yín. Ẹ̀yin zonal coordinator tó ẹgbẹ́ member yín ò ju 10 lọ, tẹ̀lé gbéra yín zonal, ẹ̀ ń ṣe zonal coordinator o. At least a zonal coordinator, that's the lowest structure of the organization. Ó yẹ kí member yẹn wọ 50. Ìwọ tó pẹ́ ẹ ní local government coordinator, tó bá ń ṣe meeting, ó yẹ kí ọba máa ní àwọn wo ló pọ̀ bẹ́ẹ̀ yẹ, àwọn OPC tìlú mi nì. Tẹ́ bá ń ṣe LGA, ó yẹ kẹ́ lé ní 500. Ìgbà ẹlẹ́ṣẹ̀ ní structure, ìgbà ẹlẹ́ lè benefit lórí system ìlú yẹn, torí ọba òní neglect group tó ń pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ tó lé ní 500. Ọba á máa wò, ìjòwò ìlú á máa wò pé oníbi tán ti máa wúlò fún wa. Àwọn òṣèlú ò ní neglect wọn, kọ́ máa tẹ̀sí pé wọ́n wọ 1,000, á níbi tán ti máa wúlò. Bọ́tí wọ́n tó bá yọ̀lẹ̀ tó ń ṣe LGA meeting lọ́sẹ̀ tó ju 50 lọ, Bó o bá ṣe ṣiṣẹ́ mọ́ ló ṣe máa jèrè mọ́. Kò sẹ́ni tó dẹ̀ máa mọ̀ pé OPC exist ní local government yẹn. So kẹ wọnú inú àwọn oko, ẹ lọ kéde Odùduwà, nǹkan tó dúró fún, torí ẹnu ìbàjẹ́ pọ̀ lórí ẹgbẹ́ yìí ju òdodo lọ. Àwọn alágbára ilẹ̀ Yorùbá àti alágbára Nàìjíríà ti fi campaign kan síwájú, a ṣẹ̀ ń dá padà ni. Òbílẹ̀ ní abanijẹ́ ènìyàn tí ń bàyàn jẹ́ kiri ọjọ́ jẹ́ àwọn bàjẹ́. So ẹ múra sí ọ̀rọ̀ mobilization. Mobilization náà ló lẹ́bi débi báyìí náà. Kò í sí owó epo ò bá tẹ̀ wọ́n, èèyàn ò lè force ìlú Yorùbá là pé Yorùbá ò ṣe kíkà ń fọ́lọ́ tí ì ṣe pé wọ́n fẹ́ fún yín lówó, owó yín lẹ fi wọ mọ́tò wá, kì í ṣe pé wọ́n fẹ́ gbé páàkì oúnjẹ fún bíbà yìí. Based on your interest and your commitment lẹ́bi débi. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ keep flag yẹn flying, keep the flag flying. Ẹgbẹ́ ti pọ̀ nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ ọ̀dẹ̀ ṣe lè ṣe láì má pọ̀, torí Yorùbá mọ ẹgbẹ́ ń dálẹ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n kọ́ mọ̀ pé ẹgbẹ́ kan làgbà, kí ẹ lọ ṣiṣẹ́ lórí mobilization. Mo ti fẹ́ kẹ́ mọ̀ wípé OPC máa pé 30 years ní ọdún yìí. OPC máa pé 30 years ní ọdún yìí. Ẹ tẹ́nìkan ṣe wóróworó wóróworó, ààrẹ ò lè jà, ààrẹ ò lè ṣe kinní kan, ààrẹ yẹ kinní kan, eré tájà fún ogún ọdún sá ni. Ẹ gbọ́dọ̀ tí mo sọ ni, eré tájà fún ogún ọdún sá. Agbára tí Ọlọ́run fún mi ní ògbọ́dọ̀ ló 2% inú ẹ̀, nǹkan á dáhùn lù. Ó ń lójú ọ̀rọ̀ tí mo gbọ́dọ̀ sọ sínú mídíà mọ́. Tí Yorùbá bá gbágbára fún ẹ, àbí tí ìran kan bá gbágbára tó bá ṣì lò, ìṣẹ̀dá ìran yẹn á bí ẹ́. Ẹ ara ìjọba ni ìwọ ó dá ìwọ lọ ṣe tiẹ̀ kárí. Nígbà tó dẹ̀ ló ṣe tiẹ̀ tó ó yín pariwo lásán òde tí ìṣe ló di kàn bí yẹn. Kò sí nǹkan tá a lè fi wé experience, ìrírí. Kò sí nǹkan tá a lè fi wé ìrírí. Èèyàn lé èèyàn, ó lóògùn, ó lè rúbọ kí ọ̀sán di òru, ó lọ́pọlọ, ó dẹ̀ ní experience, ó dẹ̀ ní kò lágbára, ó dẹ̀ ní kò lágbára. Kí ló ń pè lágbára? The content of power is physical and spiritual. Spiritual ni látijọ́ tó ti ń jagun yìí bọ̀. 30 years kọ́ ni mo bẹ̀rẹ̀ o, mo ti bẹ̀rẹ̀ ní one year kí OPC tó wá bẹ̀rẹ̀ o ní 1994, 1993 mo bẹ̀rẹ̀ o. Ó ti bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan, ó ti pé 31 years báyìí. Tí èèyàn bá ń lọ sí school, tó bá pé ọdún 6, tó bá bẹ̀rẹ̀ school ní primary one, á lò 6 years dé tàbí cross secondary, another 5 years, ó di 11 years. Tó bá fẹ́ ṣe degree, bóyá 4 or 5 years, ó depend lórí course, ó di 16 years bẹ́ẹ̀. Tó bá ṣe ṣe master, 2 years, ó di 18 years. Tó bá fẹ́ ní PhD, kàní ó kájẹ̀ tó pátápátá, 3 years or 4 years, ó di 20 years. 20 years experience òun ló fi di professor. Àwa ti wá ní 31 years, not even 30 experience. Ẹnìkan wá ń ṣe wóróworó wóróworó. Iṣẹ́ security tí OPC ti fi gba Ìsẹ́yìn, ṣé Àkàlà ní ká sọ ni? Ṣé Ṣàgámù crisis ní ká sọ ni? Ṣé Ìjàràbà ní ká sọ ni? Ṣé ẹ Mile 12 ní ká sọ ni?
More than 50 to 70 communities tí ló ń là ń bẹ̀ tí gbogbo media ń mì ní Nàìjíríà. Ẹnìkan wá dé sọ máa ń ṣe gbòdògbòdò tó lówó lọ social media lápẹ́. Ìwọ tó ti forí gbági, tó ti gbọ́, tó ti gbọ́ pẹ̀ torí ò bá fọ́, wàá pamọ́ díẹ̀ kó o lè lògbà yẹn pẹ́. Ìjọba ẹ̀kọ́ kọ̀ọ̀kan tó máa fi social media máa búyọ̀, kó máa ní ọmọ arigidi, kó ní ìlú Tápà ló ti wá, kó máa ní wá bíbá wòlíì kan ló tẹ̀ wá yà mí lẹ́nu mo pé irú àwọn òjíṣẹ́ Ọlọ́run là ń béèrè lọ́wọ́. Ó ní gáràjì ni mí, ó dín nínú bẹ́ẹ̀ ni mí. Nígbà tí mo wo fídíò ẹ̀, mo wo wọ́n sẹ̀lẹ̀, mo wo ìgbà tó ní máa yá, ó dín ní ó ní èmi, ó ní tífì ni mí. Ìgbà tó ní máa yá, ó ní èmi mo pa Dr. Freddy Fasehun. Dr. Freddy Fasehun tó kú ní 85 years Dr. fi kú, ó dẹ̀ fọ ọ̀rọ̀ ní kú ni, ó dẹ̀ mi mo pa. Wọ́n á wò pé báwọn kan ṣe gbé mi lọ́kọ̀, ṣé kò yẹ kí n gbé máa lọ? Ṣé wọ́n ní máa wò bá rẹ ti ń gbé ọmọ inú ẹ̀ lọ kóòtù báyìí? Báwọn kan ṣe gbé mi lọ́kọ̀, ṣé kò yẹ kí n file case lábẹ́rẹ́ against mine? Mo gbé àwọn ọ̀jọ̀gbọ́n, wọn ní kò necessary. Àwọn ọmọ èkéèké náà wà bẹ̀ sí ń dá lóhùn. Lóòótọ́, tẹ́ ẹ bá ti lógo, oríṣiríṣi àrífín ló máa máa bá wàá sọ̀rọ̀ ẹ di àkìtàn tí ọ̀pọ̀lọpọ̀ a máa dalẹ̀ sí pẹ̀lú sùúrù àfi débi tó máa dé. So mo bẹ ẹ̀yin ọmọ wa, àwọn olópa arúgbó yẹn alẹ́ federal, kí ló dé? What is it? Ń bọ́dọ̀ tí wàá ṣe mẹ́fà wa ní sá mẹ́fà wa ò gbọ́dọ̀ pariwo níbi tá a rẹ̀ bá ti ń sọ̀rọ̀. Ẹ múra síṣẹ́, ẹ má sọ ìrètí nù. Bó pẹ́ bóyá, kólòlò ló pè bàbá. Tẹ́yìn náà bá dẹ̀ róye, ẹ rò pé nǹkan tẹ́yìn fẹ́ yẹn kò ní pẹ́ dé mọ́ o. Kì í dẹ̀ ṣe tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní 1994 tó bẹ̀rẹ̀ ló máa ń parí ẹ̀ ńgbà bí o. Àfẹni tí Ọlọ́run bá ní àkàndá nìkan ló máa ń survive ẹ̀. Ẹni tí ò bá jẹ́ àkàndá kò lè survive struggle 20 years. Inú kó dìré àbí kí rẹ̀wẹ̀sì dé bá. Rẹ̀wẹ̀sì ò ní dé bá yín lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á continue. Òtítọ́ ló máa lékè kí ẹ orúkọ coordinator yín. Àwọn kan wà tí wọ́n ń lò gbà lọ́wọ́, kọ́dọ̀ kan lè dí wa lọ́wọ́, ṣùgbọ́n lọ́wọ́ ò dí wa lọ́wọ́. Àwọn kan ń lò gbà lọ́wọ́, ìgbà lónígbà ń lò. Tó ń wò wá lọ́ọ̀kan, ògo làwọn ọmọ yìí o. Ẹ má fowó bá wọn ṣe o, wọ́n má bàa débi tí wọ́n máa dé o. Ta ló lówó bí òun ṣọlọ́run? Ta ló lọ́lá bí òun ṣọlọ́run? Ọlá tó ń lò yẹn gan, Ọlọ́run yá ẹ lọ́wọ́ ni wàá lò tó wàá kó mẹ lòmí àti gbà ni. Ẹni tó fẹ́ kí lọ́wọ́ yẹn, tí àsìkò bá dé nínú ojú ẹ̀mí ẹ lọ́lọ́run á gbé ọlá ẹ̀ dìde tó dẹ̀ lè ṣe kankan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibi tọ́lọ́run bá wa bá dé. Àwọn Christian, àwa Christian, wọ́n máa ní àwa náà rèé Olúwa, àwa náà rèé Olúwa, àwa náà rèé Olúwa, àwa náà rèé Olúwa, àwa dúpẹ́ oore, àwa dúpẹ́ oore lóṣù lóṣù, àwa dúpẹ́ oore ìgbà gbogbo, àwa náà rèé Olúwa. 5 minutes ní 10 minutes. OPC máa gbé 30 August 29. Barrister ní ẹni táyáyé kila tí aráyé kila kila kila. Ó ní ó yẹ kó jó. Òun Ẹgbẹ́ OPC o is the only organization tíjọba try láti ban bí ẹ̀mẹ́ta tọ́lọ́run ò ban yẹn. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá gbé ẹgbẹ́ lẹ̀, àpapọ̀ orúmọlẹ̀ Yorùbá gbé ẹgbẹ́ lẹ̀, ẹnìkan dẹ̀ lóun jọ gbéjọba òun fẹ́ fọ́. Kò mọ̀ pé àwọn ọmọ tó wà nínú ẹgbẹ́ yẹn akéde lásán ni wọ́n jẹ́. Ẹgbẹ́ àwọn ọmọ yẹn kọ́ ló ń bájà, irúnmọlẹ̀ Yorùbá ló ń bájà, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló ń bájà, gbogbo ẹlẹ́yẹlẹ Yorùbá ló ń bájà. Ẹni tó bá fẹ́ gbádùn jà ẹ̀ kó má wọlé ta sí OPC, kó má ṣe jọba ẹ lọ́wọ́. Bí ò bá fún OPC lówó, kó má mú OPC lẹ́yìn lọ́ta o. Bí ò bá recognize OPC, kó má ṣàmú lọ́ta. Tó bá ní ṣèjọba ẹ lọ, tí ò bá ti mú OPC lọ́ta, a máa ṣe lọ jẹ́jẹ́ ni. Ṣe ní owó tiwa, àwa bọ́lọ́hún dòwò pọ̀ ní kò sẹ́ni tó bọ́lọ́hún dòwò pọ̀ tó ń pàdánù. Àdẹ̀báwọn rúmọlẹ̀ ilẹ̀ Yorùbá àti àgbáyé abá dòwò pọ̀ ni. Abá àwọn abiyọmọ òde ọ̀run àti òde ayé abá dòwò pọ̀ ni. Àánú gbọ́dọ̀ máa bá wa gbé lójoojúmọ́. Ọlà àti ìdùnnú gbọ́dọ̀ máa bá wa gbé lójoojúmọ́. Tásìkò bá dẹ̀ dé, àmà débi tá à ń lọ. Wọ́n wọ́n tó wá gbàgbára tó ní almighty power rèé. Mo fẹ́ destroy àwọn tí ẹ pé mi ò rí control, àwọn ẹgbẹ́ tí mo fọ́ fọ́ tí mi ò rí fọ́. Bó bá ṣe ní gbogbo dání tó fẹ́ fọ́ ẹgbẹ́ yẹn, àpẹ àkọ́ máa fọ́ra ẹ díẹ̀díẹ̀.
Àṣẹ wà.
Ìjà ẹrẹ́nì kan tó ní gbogbo tó fi fọ́ omi tó rí fọ́ rí? Ìjà ẹrẹ́nì kan tó rí gbogbo tó fi fọ́ olókùn tó fi fọ́ rí? Ìjà ẹrẹ́nì kan tó rí gbogbo tó fi fọ́ ọlọ́sà tó fi fọ́ rí? Ẹni tó bá ti lè fi gbogbo fọ́ olókun, ó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí OPC. Ìjà ẹrẹ́nì kan tó mú gbogbo dání tó fi la afẹ́fẹ́ tó là mọ́ afẹ́fẹ́ tó rá afẹ́fẹ́ là wọ́n rí? Òwe la pa fún wọn, wọn máa gbọ́ o, láìfù láwa yìí o. Àbí yẹ ká ṣe ìṣàgbowó lọ́wọ́ ẹnìkan. So mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú forítì yín. On 29 a máa pé 30 ọdún sí adẹ́gbẹ́ ilẹ̀ àti wọn la program yẹn lẹ̀. Ọjọ́ àkọ́kọ́ a máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ó dá wa sí. Ọjọ́ ìkejì, àwọn ọmọ aláìní, a máa lọ wo ẹ̀bùn gidi, àwọn nǹkan gidi a máa rà lọ fún wọn. Ọjọ́ kẹta, àwọn opó, old people's home, a máa lọ fún wọn ní nǹkan. Ọjọ́ kẹrin, àwọn physical challenge, torí wọ́n ń pè wọ́n ní abirùn, they call them physical challenge, ara wọn tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù láyé nìyẹn. Ọjọ́ 3 la máa lọ fi ta wọ́n lọ́rẹ ní owó gidi pẹ̀lú àwọn nǹkan tá a bá ní. Tó bá di ọjọ́ karùn-ún, àwọn èèyàn wa tó ti kú, àwọn ìyàwó wọn tó wà láyé, Heroes Days program, a máa pè wọ́n like 500, a máa fún ọ ní ẹ̀bùn owó, a máa jọ jẹun papọ̀, a máa ti fi ọkàn wọn balẹ̀ pé ọkọ yóò kú lásán o, ọmọ yóò kú lásán o. Ọjọ́ kẹfà, ilé tí gbogbo wa parapọ̀ kọ́, Oòduà House níkẹjà, a máa ọ̀gbẹ́ àyọ́ lónìí àti ìṣe, a máa wá ọ̀gbẹ́ rẹ̀ gbogbo aráyé. Ibi tí kámẹ́rà ò dé tẹ́lẹ̀, kámẹ́rà máa dé. Four story building with penthouse. Àwọn quantity surveyors, quantity, àwọn tẹ́ pé wọ́n value property, estate valuers, nígbà tó value lé ẹ̀, is about 550,000, ₦550 million now. A ní project tá à ń ṣe ní ibi tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, 700-800 hall capacity tá a build àti pàdé 85%. Wọ́n value yẹn lọ́wọ́, tá a bá parí ẹ̀, it's about 180 million. A ní hòtẹ́ẹ̀lì tá a kọ́ sí ẹgbẹ́ yìí ló ní o, kì í ṣe property ni o. Ẹgbẹ́ yìí ló ní o. Gbogbo document Property ta ní Olókun Festival Foundation ló ní o. Ṣe ọ̀gbọ́n Olókun Festival Foundation ẹgbẹ́ wa ni, kì í ṣe Ìbà Gani Adams lónìí kankan náà o, kò sórúkọ mi bẹ́ẹ̀ o. Ní Abẹ́òkúta, a ní hòtẹ́ẹ̀lì tá ń kọ́ lọ about 85% stage náà, 18 room, three suites, 23 apartment ló wà ń bẹ̀. Àwọn tó bá yẹ wọ́n ní bàbá máa fi parí ẹ̀, ìyẹn á wọ ₦300 million. Níwọ̀n bá tí agbára wa ká, ẹbí ní sẹ́rì, ẹbí ní sẹ́rì, ẹbí ní sẹ́rì ni màá rí. Adúpẹ́ ní tí Ọlọ́run tó ràn wá lọ́wọ́ dé. A lè ti ralẹ̀ sí all the state a fẹ́ fi bẹ̀rẹ̀ project ti state, every state tó kù. A lè fẹ́ kọ́ mini hall sí Oòduà Group tá a bẹ̀rẹ̀ débì kan, ìmọ̀ slow lórí yẹn. Ẹnìkan ti sáré lọ challenge, wọ́n ti lọ ń dáwọ́lé. Má dáwọ́lé o, èyí tó bá ná àdá padà fún ẹ o. Ọ̀nà ló pọ̀ o, ọ̀nà ló pọ̀ o. So mo kí yín o. A lè ti send káàdì kan sí yín, ẹ̀ tí respond dáadáa, ẹ gbìyànjú kẹ́ respond o. Lágbára ọlọ́kọ̀ ló wà pò ní láṣìírí. Wọ́n ní àgbájọwọ́ tàbí sọ̀yà. Ẹ jẹ́ ká jọ ṣe kí orúkọ yín lè wà ní record lọ́jọ́ iwájú. Pọ̀ every month a ti stop pé ká máa gbowó owó yẹn lọ́wọ́ yín, ó ti tó bí 15 years, but a ti wá ń dáwọ́ lé nǹkan ńláńlá sí i. I realize pé owó program kan là ń dá for the past 15 years, but project tá à ń ṣe lọ́wọ́, kó má bàa di pé àkàntì bá àwa ní kí àwọn ọmọ ẹgbẹ́ kan support àti send card yẹn. Mi mọ̀ bóyá coordinator yín ti jíṣẹ́ fún yín. Ẹ gbìyànjú, lágbára Ọlọ́run, gbogbo ẹni tó bá dá owó síbẹ̀, Oòduà á gbé o, Olókun á dá lọ́lá o, gbogbo orúwọ́ ilẹ̀ Yorùbá á dá lọ́lá o. Àwọn ẹlẹ́yẹ ilẹ̀ Yorùbá wọ́n gbé owó ẹ̀ sókè, kò ní wọ́wọ́ tí o. Mo kí yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, torí ìwọ̀n mi ò mọ̀ pé ẹ máa ṣe leadership retreat lọ́dún yìí. Ọ̀tọ̀ nìkan tí accommodation mo pe coordinator yín fún around level mo ṣe wà lẹ́kọ̀ọ́. Ó pè fún pé, "Coordinator, báwo ni ọ̀rọ̀ accommodation wa?" Ó bá sọ mi tó tó àmọ́ ní lọ book eléyìí báyìí sí àti fún àfún lówó sí. Ìyẹn là ń sọ lọ́wọ́ àwọn ọ̀gá. Ó mọ̀ mà dàbí pé mò ń gbọ́ yín pé mo yàrá lè ṣe wà. Mo ní bẹ́ẹ̀ ni. Oníṣègùn Ọ̀ṣun Òṣogbo lábẹ́rẹ́. Ah, ó ní àmàtí prepare fún leadership retreat. Mo ní, ah, mi ò mọ̀. Ìgbà tí mo bá sọ̀rọ̀ ẹ̀ gan, mi ò tí ì wẹ̀. Mo sáré lọ wẹ̀, mo sáré torí mi ò tètè jẹ breakfast. Breakfast mi, lunch mo máa ń jẹ, mi jẹ breakfast. Mo jẹ, mo ní óyá óyá óyá, ẹ̀jẹ̀ kó ọdún mọ́tò Ọ̀ṣun yá o. Tá a bá lè rí coordinator àtàwọn member tó wà determined báyìí, a gbọ́dọ̀ disappoint wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín láyé gbà lásìkò púpọ̀. Èmi ò ń ṣe ọjọ́ ọ̀rọ̀ púpọ̀. Ẹni tí a bà tó wá dára lẹ́kọ̀ọ́ ó ti dé. Mo dẹ̀ kí commandant Àmọ̀tẹ́kùn wípé ó gbà láti wá ṣiṣẹ́ yẹn, ó gbà láti wá dáni lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé àwọn tá a jà fámọ̀tẹ́kùn fi délé o. Yorùbá máa fẹ́ change history. Nígbà tá a tí kábíyèsí Ọ̀ọ̀ni Àrólé Odùduwà pé security conference ní February, mo jẹ́ kó yí gbogbo àwọn lọ́balọ́ba tó wà lórí ìjókòó. Mo lẹ́nu, mo bẹ̀rẹ̀ sí pariwo ẹ o lóbìdé o, torí tó bá dákẹ́, Yorùbá máa yí ìtàn mọ́ ẹ lọ́wọ́. Èmi mo bá kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà wípé I need the security structure. Mo kọ́ lẹ́ẹ̀kínní, wọn dáhùn. Mo kọ́ lẹ́ẹ̀kejì, mo bẹ̀rẹ̀ sí pariwo nu media. Meeting tá a wá ṣe, òun ló wá bí Àmọ̀tẹ́kùn Ìbàdàn. Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ State Government, wọ́n mọ̀re. Ọ̀yọ́ State Government, wọ́n mọ̀re. Wọ́n ro nǹkan tí mo ṣe yẹn láì béèrè lọ́wọ́ wọn.
Wọ́n dẹ̀ fún mi ní Àmọ̀tẹ́kùn mẹ́ta, wọ́n dẹ̀ fún mi ní pickup ẹyọ kan. Ìwà ẹ̀kọ́ fún mi ní wọ́n wá kọ lẹ́tà pé àwọn fi mí ṣe ambassador Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State. Ọmọ rẹ̀ ẹ lè rí pé ìṣẹ̀dá mi náà rọ Àmọ̀tẹ́kùn ní state yẹn lọ́wọ́. Ẹ rí pé ní gbogbo ibi tó ti ń ṣàmọ̀tẹ́kùn, Ọ̀yọ́ State ló wà effective ju gbogbo Àmọ̀tẹ́kùn lọ́wọ́ báyìí. Omi ti gómìnà Adeleke, gómìnà wa ní Ọ̀ṣun. Omi tí wọ́n ní last year ká tó ṣe Ọ̀ṣun. My Excellency, kí ló dé tẹ̀ ní Àmọ̀tẹ́kùn ní state yín? And he replied me, ó nígbà tó ń dé, ó ní ìṣe mo mọ̀ bí ọ́fíìsì Àmọ̀tẹ́kùn táwọn bá bí ṣọ́ọ̀bù lásán ni. Ó ní wọn ò ní structure, wọn ò ní training, gbogbo nǹkan tó yẹ kó jẹ́ Àmọ̀tẹ́kùn, ó ní kò sí nílẹ̀. Ó lóun ṣe establish committee, wọ́n ṣe lọ rí rebrand, wọ́n repackage Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun State ni. Nígbà tá a ti wà ní security conference ní February, mo ti rán deputy governor létí. Mo dẹ̀ rí, mo rí effect challenge mo challenge wọn ní conference yẹn. Kò pé 3 weeks, wọ́n yọ new corps, new commandant of Àmọ̀tẹ́kùn ní Ọ̀ṣun State. Òfin ààbò, wọ́n jẹ́ gómìnà òfin ààbò. Àwọn ọlọ́pàá tó jẹ́ aláàbò lábẹ́ ò lè control wọn, òkè náà ti máa control ẹ̀. O tí ì láàbò tó. Ó dẹ̀ wá nu constitution wa that all the governors are chief security officer of their state lórí irọ́. Ṣùgbọ́n tí IG bá ti lè pe CP pé ó gbọ́dọ̀ loyal sí governor yẹn mọ́ o, CP á bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ òdì against governor. But kò sí, kì í ṣe pé àní ní federal police. America ní federal police, wọ́n ní state police, wọ́n ní county police. Ní South Africa, wọ́n ní federal police, wọ́n ní state police, wọ́n ní municipal police. But ó gbọ́dọ̀ ní èyí tó loyal sí ẹ tó máa jẹ́ backup títí òkè bá dà ẹ́. Ìkan tó ń pè ní aláṣẹ ìlú nìyẹn. Títí òkè bá dà ẹ́, Àmọ̀tẹ́kùn ayé ẹ ká. Àmọ̀tẹ́kùn wa ń ṣe ordinary security. Wọ́n ò mọ nǹkan tó wà nídìí ẹ o. Irúnmọlẹ̀ ló ń jẹ́ Àmọ̀tẹ́kùn o. Kò ń ṣe pé káwọn máa wọ aṣọ aláwọ̀ ẹkùn nìkan o. Ó ní irúnmọlẹ̀ tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn. Bọ̀dẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ń sọ̀rọ̀ bíbá yìí. Bí tí wọ́n lọ pé kọ́ pè mí sínú security pé oṣù 6 á lọ́lẹ̀. Afọ́jú tó lóun máa sọ̀kò. Tí òkò yẹn ò bá sí lọ́wọ́ ẹ̀, ó wà lábẹ́ ẹsẹ̀ tó gbẹ́sẹ̀ lé báyìí. A máa ń ṣe ọdún kan ní Agídí, a máa ní tèmi yé mi, tèmi yé mi, tèmi yé mi, mi à dàbòrè pa, tèmi yé mi. Ẹ bá pè mí sí máa wò yín ni wọ́n á sọ lẹ́nu. Ọmọ ẹ̀ tó bá máa lọ sọ̀rọ̀ ní blogger pé ààrẹ ò ṣe kankan. Ṣé ẹ fẹ́ kí n lọ jump sí security state government láì ní cooperation governor, láì ní cooperation area commander, láì ní cooperation local government chairman, láì ní cooperation DPO? It's trouble. Wọ́n ní when trouble sleep, your oga go wake am. Wetin you dey find o? Wahala you dey find.
Ọlọ́wọ́ Báṣọ̀run Gáà.
Àti rí ìrírí rẹpẹtẹ. Àwa rẹ̀ ní Akálà. Àwa rẹ̀ ní gbogbo ibi tá a ti liberate, wọ́n á liberate, wọ́n bá ọlọ́pàá yìí mọ́ wa lọ́wọ́ torí pé wọ́n cooperate pẹ̀lú wa. Many of our members are still languishing in jail. Many of our members have been killed in different SARS and state CID. Lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti ran ìlú lọ́wọ́ nítorí pé agbófinró cooperate pẹ̀lú wọn.
Ẹ̀yọ́ jọba ìlú ó lọ́ba kó fẹ́ ṣaláàbò ẹ̀, o kàn rọ́wọ̀lú láì jẹ́ kọ́ba mọ̀ pé o fẹ́ ṣaláàbò ọba yẹn, kó á mú ẹ lólè, wọ́n á mú ẹ lólè. Ìdí tí mo fi sọ pé tẹ bá fẹ́ jẹ́ kí security ilẹ̀ Yorùbá lọ díẹ̀, máa jẹ́ lòrànlọ́wọ́. Mi ò ní mo fẹ́ gbà lọ́wọ́ yóò kí n kàn máa ń ṣiṣẹ́ díẹ̀ fóṣù 6. Lẹ́yìn oṣù 6 yẹn, ọ̀rọ̀ tí n bá sọ tí ò bá ṣe, ẹ̀ lé mi dànù. Ìmọ̀ àgbà yẹn lásìkò torí lecturer wa, ẹ̀ ní ṣíṣe o, ẹ̀ ní ṣíjẹ o, ẹ̀ ní ṣílẹ̀ tẹ́ o, ẹ̀ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé ó ti tún yẹn kọ́ kí yẹn. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé àyọ̀rí sí ire. Owó tí ń dẹ́rù bò àwọlé tọ́ gbogbo wa o. Ayọ̀ àtìdúnú a máa bá yín pé gbogbo ogun tẹ́ ẹ bá wọnú léyìí, alálẹ̀ Òṣogbo wa gbé mi kò ní bá gbé. Alálẹ̀ Yorùbá gbé mi kò ní bá gbé. Àwọn tó nílé ayé wọn gbégbá délé lọ́wọ́. Àwọn orúmọlẹ̀ ilẹ̀ Yorùbá gbégbá délé lọ́wọ́. Ẹ ní báwọn ṣe OPC aláṣọ pípọ́n, OPC Ọ̀ṣun State àwọn wá gbòòrò sí. Àlùbáríkà wọn ní OPC aláṣọ OPC Ọ̀ṣun. Àlùbáríkà wọn ní OPC Ọ̀ṣun. Ẹ máa gbọ́ra yín yé. Àárín àti coordinator yóò ní dàrú o. Àárín coordinator àti àwọn executive wọn ò ní dàrú o. Wọn ò ní ṣì í darí. Ẹ ní ríjà àwọn lọ́balọ́ba o. Ẹ ní ríjà ìjọba o. Ẹ ní ríjà àwọn olóyè ìlú o. Ikú mẹ́rin Ọ̀ṣun State ayọ́nu sí yìí o. Ìṣẹ̀dálẹ̀ Ọ̀ṣun State ayọ́nu sí yìí o. Alálẹ̀ Ọ̀ṣun State ayọ́nu sí yìí o. Àpapọ̀ irúnmọlẹ̀ Ọ̀ṣun State ayọ́nu sí yìí o. Wọ́n jẹ́ kẹ́rí bá ti ṣe, wọ́n jẹ́ kẹ́rí ọ̀nà gbígbà, wọ́n jẹ́ kẹ́rí bá ti ṣe, wọ́n jẹ́ kẹ́rí ọ̀nà gbígbà. A kì í dínà mọ́ lókun, a kì í dínà mọ́ lọ́sà. Ẹni bí ayé kan ò ní dínà mọ́ yín. Ẹnikẹ́ni tá a ti ní obìnrin bí kan kò ní dínà mọ́ yín. Gbogbo wa dáadé wàá bá yín ṣe ìpàdé àti lecturer wa tó wá give lecture àtàwọn ọba, àwọn náà lálùbáríkà. Àsìkò tó fi ṣe olórí Àmọ̀tẹ́kùn àmọ̀ sí rere o. A ṣàṣeyọrí. Irúmọlẹ̀ Àmọ̀tẹ́kùn àbàṣiṣẹ́. Ọ̀nà gbogbo wa wá sí o, ọ̀nà wa ń là o. Àwọn ọmọ wa ní àlùbáríkà. Àwọn ọmọ wa jọmọ ológun àgbáyé. Ọmọ wọn ò ní ṣe wú ẹlẹ́rú o. Àníjọ́ ànílọ́mọ bàjẹ́ sí ní o. Ẹnikẹ́ni tó bímọ tọ́mọ ẹ̀ ń dà láàmú, ẹ̀mí burúkú Ọlọ́run ìyókù lọ́kàn ẹ̀. Ire egun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé awọlé tọ̀ wá. Àti gbogbo OPC Ọ̀ṣun tó wà tí ò wá síbí, àwọn náà alálùbáríkà. Gbogbo OPC lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé alálùbáríkà. OPU alálùbáríkà. OPU alálùbáríkà. Wọ́n á ṣẹ́gun ọ̀tá, wọ́n á rẹ́yìn òdì. Ọ̀nà wọn á ṣí, ọ̀nà wọn á là. Yorùbá One Voice wọn lálùbáríkà. Yorùbá One Voice wọn lálùbáríkà. South West Security Stakeholder wọn lálùbáríkà. Wọn á rí pàṣẹ, wọn á rọ́nà gbégbà. Olókun Festival Foundation alálùbáríkà. Gani Adams Foundation alálùbáríkà. Ààrẹ Ọ̀nà Kakanfò Foundation alálùbáríkà. Gbogbo ẹgbẹ́ tó pa wá pọ̀ wọn lálùbáríkà o. Ogun àtẹ̀yìnjà kò ní jà wá o. Nígbà tí lẹ́lẹ́ ní bá dé, wọ̀n níbi wá ṣàwátì o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. Àwọn ò ní jagun gbógun lọ o.
Ajáyé la máa fi jágbára jà.
Àwọn ò ní jagun gbógun lọ o.
Ajáyé la máa fi jágbára jà.
Olúgbọ́n jagun ó ṣẹ́gun.
Ajáyé la máa fi jágbára jà.
Àrẹ̀sà jagun ó ṣẹ́gun.
Ajáyé la máa fi jágbára jà.
Ṣẹ́gun ó. Kí la máa fìjà agbára jà o? Kí la máa fìjà agbára jà o? Kí la máa fìjà agbára jà o? Ajáyé
la máa fìjà agbára jà.
Kò tí lè kọ́, ó tún lè kọ́, ó ń ṣe ṣùgbọ́n bí ara òun.
Thank you. Ẹ jẹ́ kí a fún ààrẹ ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa lórí ìdúró ni o, lórí ìdúró ni o, lórí ìdúró ni. Ẹ ṣé, thank you. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ ààrẹ púpọ̀ jù.
Ẹ̀yin èèyàn mi, fídíò náà ni ẹ ṣẹ̀ wò tán yẹn o. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́, ọmọ Núpé, alágbádá ìgbéraga. Ṣèbí ẹ gbọ́ gbogbo nǹkan tó wí. Ní pàtàkì èyí tó yà mí lẹ́nu jù ń bẹ̀ tí mi ìgbà pé ó tún sì lè máa ó lè sọ jáde lẹ́nu ẹ̀. So Ganiyu Adamu mọ̀ wípé ilẹ̀ ìlérí kan ń bẹ níbì kan. Abẹ́ ẹ̀gbọ́n gbà tó sọ pé ẹ nígbà tá a bá dé ilẹ̀ ìlérí wa, ẹ̀gbọ́n gbà tó sọ nínú fídíò yẹn. Ẹ sà, tẹ́ ẹ bá gbọ́, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ tú fídíò yìí wò. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ páàtì yẹn. Mo mọ̀ mú fídíò yìí wá ni láti pé kẹ́ ẹ lè gbọ́ gbogbo ọ̀rọ̀ tí alágbádá ìgbéraga yìí sọ. So ìyẹn ni pé Ganiyu Adamu mọ̀ wípé ilẹ̀ ìlérí kan ṣì ń bẹ níbì kan. Kò dẹ̀ sí nǹkan méjì tó ń pè ní ilẹ̀ ìlérí yẹn ní Yorùbá Nation. Ẹ jọ, ẹ jẹ́ wá bira wa, àbí ṣé ká bi òun léèrè pé ǹjẹ́ ó ń jà fún ilẹ̀ ìlérí tó dárúkọ yẹn? Ǹjẹ́ Ganiyu Adamu ń jà fún ilẹ̀ ìlérí yẹn? Gbogbo wa náà la mọ̀ wípé ọdún 8 ni Buhari lò. Ọdún 8 yìí ni wọ́n fi pa ọmọ Yorùbá. Mo máa ń sọ̀rọ̀ ẹ, mo sì máa ń tún sọ. Kí ni Ganiyu Adamu ṣe ń gbà yẹn? Ó lóun kọ lẹ́tà sáwọn ọba ìjòyè, ó kọ lẹ́tà sí Buhari wípé kó fún un ní permission, kó fún un ní kó authorize òun, kó stamp òun, kó lè ráyè gbọ́, kó lè ráyè wọnú igbó lọ. Ẹ̀yin èèyàn mi, mo wá sọ pé ṣé Buhari tó fún ara ẹ̀ kó wọn síbẹ̀ ló fẹ́ fún ẹnìkan lápúfà láti lọ nú igbó tó lọ máa pa wọ́n? The same Ganiyu Adamu yìí ni olóyè ọmọ Adéyẹmọ pàṣẹ pé òun fẹ́ wọnú àwọn igbó kan. Tá tún gbọ́ mẹ́sẹ̀ tó tún jáde pé ó tún máa kó àwọn èèyàn sínú igbó. Olóyè ọmọ Adéyẹmọ máa gbà wípé àwọn Fúlàní lòún bá jà, tó dẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Yorùbá bíi tiẹ̀ ló tún kọjú ìjà sí. Ẹ dẹ̀ mọ̀ pé olóyè nítorí Yorùbá ló ṣe ń jà, pé èyí tí wọ́n pa wá yìí tó gẹ́. Ganiyu Adamu wa ń sọ wípé tá a bá dé ilẹ̀ ìlérí wa, ẹ rí i pé ìkà lárákùnrin, ìkà ọ̀dájú abiyamọ ni. Mo ṣiṣẹ́ lábẹ́lẹ̀, mo ṣe káàkiri pé báyà Ganiyu Adamu tiẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tá a mọ̀. Ẹ̀yin èèyàn mi, kò sí nǹkan kan, kò ṣe tú ẹ̀. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ nígbà tá a bá dé ilẹ̀ ìlérí wa. Ṣé iná ò rí pé kódà bàbá dé ilẹ̀ ìlérí, iṣẹ́ ẹ̀ rí pé akutuku máa pa, ó tún máa wú báyìí. Ẹ rí pé Ganiyu Adamu máa fẹ́ gbógun dòna. Kékeré ni, kékeré ni ogun tí ẹ kàn máa rí bíi ó máa bíi ìmọ̀mọ́ ele sọ́ṣá, very simple ṣá, ó máa wà very simple tá a fi máa ṣe ogun.
Torí fún ara ẹ̀ náà ló máa padà fowó ara ẹ̀ ṣera ẹ̀ tó bá gbógun nígbà tá a bá dé ilẹ̀ lérí yẹn lórí ọmọ Yorùbá. Ẹ̀yin èèyàn mi, tá a bá dé ilẹ̀ lérí wa lẹ́nu Gàníyù Àdàmú, ẹ̀rí pé rẹ́rẹ́ rún bẹ̀ yẹn, ẹ̀rí pé rẹ́rẹ́ rún, ẹ̀rí pé rẹ́rẹ́ rún. Lẹ́ni tí ò lè wọnú igbó láti make sure pé àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá ń lọ oko, láti make sure pé ebi dáwọ́ dúró ní ilẹ̀ Yorùbá, láti make sure pé ètò ààbò tó péye ó ń bẹ ní ilẹ̀ Yorùbá, á lòun lọ́mọ ogun 5 million. Níbo náà wà? Orí omi náà wà ní àbójú òfurufú? Ganiyu Adamu, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́, ọmọ Núpé, alágbádá ìgbéraga, alágbádá ìgbéraga. Wẹ́ Olódùmarè á san fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Ẹni bá ń ṣe rere, ẹni kó máa ṣe lọ. Ẹ̀dá tó bá jẹ́ pé ìkà ló yàn láàyò, ẹni kó máa ṣe ní ìṣó. Bíbélì ìlú Ísírẹ́lì, Bíbélì tá à ń kà tó ń gbé wá sílẹ̀ Yorùbá wa yìí, táwa náà gbàgbọ́ nú ẹ̀, ó ní èmi ń bọ̀ kọ́kán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Bó ṣe máa jẹ́ náà nìyẹn. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé abala ẹgbà yíyẹ̀wò, ẹ bá wa dá sí la wà. Ẹ bá mi dá sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ẹ sọ lé ọ̀rọ̀ yẹn tá a bá dé ilẹ̀ lérí wa lẹ́nu Gàníyù Àdàmú. Ẹ sọ lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé, ẹ jẹ́ kó mọ kí ló wà lọ́kàn yín.